Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé màmá mute ni?
Èèyàn kan ló mute mi. Ìmọ̀ tó mute mi. Ẹ ó ti wá jẹ́ pàtó bá jáde ní gbogbo kọ́tọ̀kọ̀tàn máa ṣe ń disturb mi.
Sorry, tán bá ṣáà ti jáde wá, àwa máa ṣé bí yàn ló jáde wá, àwa máa gbẹ́nu sí i.
Ah, ó di dandan ká gbẹ́nu sí i.
Dandan.
Ẹ like you said, ẹ wo, like you said.
According to me, according to.
Bẹ́ẹ̀ni, it's even high time Ọba separates himself from all this nonsense, because why is it every time tó bá ti dárọ̀ kínní ni gbogbo wọn máa jáde bẹ̀ sí máa attack, and then ẹ ní rí tàwọn yẹn sọ, but àwọn tó bá wá ti sọ èyí tó wà against yín lè máa wá máa threaten kiri? It's high time. He has his PRO, he has his spokespeople. They should come out and say something. Àwọn people yà, àwọn òràn wọn ṣe gbogbo àwọn tó àdàmọ̀ pé gbogbo àwọn tó kó nígbà yẹn náà ló ń jáde, ló ń ṣe all this dirty nonsense and saying things around. If you are not involved in this thing, you should try to differentiate. Ẹ ti pọ̀ ju kínní lọ now. You got the people around you. You have your professional PR. Ẹ lọ sọ̀rọ̀. Ẹ ṣe press con.
Mommy 247.
Ma?
Mommy 247. The new update she gave yesterday and day before yesterday. Òun ní pé ọba jẹ́wọ́ pé òun bá Wùmí sùn. Ó jẹ́wọ́ pé òun bá sùn lẹ́ẹ̀kan, onídọ̀tí ni. So I think, and she said she has evidence concerning that. Ìyẹn gan ó ti tó wa náà. Èmi ti tèmi jẹ́rẹ́ ọ̀rọ̀ ti tèmi ò pọ̀ ń tèmi sọ díẹ̀, bàbá ti kọ́ lórí sọ díẹ̀ nínú ìran ẹ̀ kó mẹ́nu dúró. So
Olórí Alọ́ba.
Yes ma.
Ẹ sọ pé yẹn ti tó yín náà. Ṣé ẹ ṣọ́ ẹ̀ pé picture ẹ̀ ló mú? Ṣé ẹ ṣọ́ ẹ̀ pé orúkọ ẹ̀ gangan nìyẹn?
Well, I don't know.
Okay.
Yeah, but
That's why I think we have to be guided.
Lọ́ọ̀yà Àkàrà, orúkọ yìí gan kátólíìkì.
And she promised to come out on Sunday.
Ma?
She promised to come out on Sunday.
Ṣé ẹni gbogbo tẹ́ ẹ béèrè yẹn, ṣé orúkọ ẹ̀ nìyẹn? Ara forensic náà ni kán bá a ṣe general forensic.
Ó gbọ́dọ̀ mi ò rí yẹn sọ.
Kán mọ̀ separate his forensic, kán bẹ̀rẹ̀ láti ibi tó ti yẹ kó bẹ̀rẹ̀, kó parí síbi tó yẹ kó parí. Ara forensic ni náà.
So anybody, everything tó bá ti sọ, tó bá ti da ọmọ àwọn èèyàn máa ganu sí now. But it's just that when it comes to that kìíní ni gbogbo attack, gbogbo máa búyàn, máa bú. Ìjọ wo ni bẹ̀rẹ̀ sọ̀rọ̀ justice for Mohbad gbẹ̀yìn tó gbé tó ṣáánú sí kìíní tó fẹ́ lọ reactivate? So at sometimes tẹ bá fi pé ẹ ti pọ̀ ju kìíní lọ, ẹ ní àwọn èèyàn now, ẹ differentiate. You are learned now and you are a big man, you are rich. Just come out and just separate yourself from all these things going on, then people will believe you. But pé kẹ́ máa arrest wọn yẹn nísìnyí tí bẹ̀rẹ̀ sọ, ẹni tó bá máa tó bá wí, tó bá reply sí ẹni tó reply yẹn lọ máa lọ máa lé kiri. Ẹ ní sọ èyí tí ìyẹn fi ń drag, tí bẹ̀rẹ̀ fi ń drag yàn. And àlẹ́ ti rí àti rí pattern yẹn pé gbogbo àwọn tẹgbẹ́ náà ni wọ́n ṣe dirty job. So Kábíyèsí, please just come and separate yourself from this thing.
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma. Ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀ host and lọ́yẹ̀ mummy Moríire, mummy 247, General Vengeance.
Ọ̀rọ̀ tí wọ́n fẹ́ káàárọ̀ ọmọ ìjọ́jì.
Madam Comfy, Daddy Ishak, Mummy Bọ̀súnbọ́lá and Mummy Reolúwa. Mo kàn sáré fẹ́, and the commenters, mo kàn fẹ́ chip in something bí mi tún ṣe ro ọ̀rọ̀ yẹn o, bí ọgbọ́n ọmọdé tèmi. Ṣé mọ̀ yí pé àwọn kan máa ń ṣẹ́ àwọn èpè ńláńlá kan, àwọn èpè tó yẹ pé kò sábì amọ tó máa gbọ́ irú ẹ̀ ẹ́, tó bá jẹ́ tó bá tí ẹ̀kọ́ bá sọ anything nípa ọ̀rọ̀ Mohbad, bí a confidential something tó yẹ pé nǹkan tó pertain to it, tó fetí gbọ́ lásán ẹ́ ẹ̀hẹ́n, tó bá ń gbọ́rọ̀ àwọn èpè bẹ́ẹ̀ yẹn, ah, ó lè wò pé jẹ́ ń jáde, jẹ́ kí èmi náà yà sọ tèmi o, képe má já mi o, àbí nǹkan. Ẹ ti understand? Ṣe àwọn pé mi ìmọ̀ ẹni tó ṣépè ìjọ kan tó ní ẹni tó fetí gbọ́ gan, àtẹni tó sọ fún, àtẹni tó wà ń bẹ̀ nígbà tó ń sọ, bó ṣe máa rí fún báyìí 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 ni. Ẹ̀hẹ́n. Ó má lọ jẹ́ pé nítorí ìyá yẹn lánàá As she was talking, she was saying, "Ah, òun ní kóun wá sọ tòun ní o, kóun mú tòun kúrò o, kíní kan kíní kan."
You are correct, ma. Ó lóun bímọ mẹ́rin, ó ní méjì.
Òun bí ọmọ méjì kú, ẹ̀hẹ́n, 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 ẹni ẹlẹ́ni ó ní ọmọ méjì kú, ẹ̀hẹ́n. So kó má jẹ́ pé ó tún wá wò pé èpè yìí. And she said she follow us very well. She's into this justice. She really know it from the beginning. So kó má tún máa wò pé bí nǹkan kan ti ń ṣẹlẹ̀, bí kan tó ti ń rí sáà ló wò pé, ah, èyí tí èmi náà gbọ́ yìí ò jẹ́ ẹ sọ, ó better tóun bá tẹ̀ fẹ́ ṣe kóun tún má fojú rí ibi mọ́. Ẹ̀hẹ́n, ó possible. So àwọn míì náà lè wà bẹ́ẹ̀ yẹn náà tó yẹ pé ẹlòmíì ò gbọ́, kò gbọ́ bó ṣe bá ṣe ń sọ̀rọ̀ lórí social media yìí, you understand? But ẹlòmíì tó bá ti gbọ́, I think oníkálukú ń tà láti gbèsè, èmi sọ tèmi o, gbogbo ayé rí mi o, èpè òní jẹ́ àwọn ẹ̀hẹ́n. So that is what me I thought she's doing. And she said she said it confidently yesterday that she has the evidence. She can even tó bá pè àwọn via visual Zoom, she will say the same thing that she always, when the conversation was going on with the supposed king, ipe àwọn ní third person that always be on the line or something, that there's nothing. Oh, she's so confident of herself pé òun ò purọ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So ẹni tó bá dẹ̀ sọ̀rọ̀ tó lóun fa àyà gbà, tó dúró, tó beat her chest, yes, that is her truth she's saying. Àwọn tó bá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, they will just quote her pé lágbájá báyìí sọ báyìí sọ báyìí. So that is what me I thought. Kì í ṣe bóyá it's because of this time àwọn èèyàn jáde. Maybe this is the time she thought, "Oh, let me come and say my own. No, èpè yìí ń pọ̀ jù, bí sign kan ti ń wà bí nǹkan ẹ̀, I don't know." She understand? So that is what me I thought. So there's some, ó lè jẹ́ àwọn míì lè wà bẹ́ẹ̀ yẹn náà that they are just afraid to come out and say their own, but still on people might just chase them away. Maybe they just want to divert or something. So nǹkan tó ń bọ̀ máa sọ ni pé when people comes to say what is in their mind, thank God we have some intellectuals here that will question them. She understand? Tí o bá ti ń question èèyàn, you will know whether this person is saying the truth or not. She understand? So by the time you question the person and the person is saying the same thing continuously, continue, consistently, it's being consistent, you know that, okay, ó dà pé lẹ́yìn ní àwọn facts kan lọ́wọ́ or something. So that kó má di pé the way we talk at times might scare some people away, or they will just go and confess to one person that will buy them over. After all, you know, how to confess, oh, lè jẹun. Meanwhile, maybe the person has gone to confess to one person. We just take it, we should just be careful about it. If they come, they talk, they say they have evidence, we pick points, the ones they have. If well, we have some people who they can go and confess to. Even this woman, ó tẹ̀ tún sọ lánàá that she can say it, she can say this, she have everything. We don't know. But ṣé mo ìwàkúwà nìyẹn máa ń wà.
Ṣé wọ́n ti get in touch pẹ̀lú àwọn lawyers wa ni?
Ẹ wo, ẹ ṣèbí táwọn láyà bá ìyẹn, òun sì ń sọ̀rọ̀ lánàá ni, kì í ṣe pé àwọn èèyàn wa náà tí.
No, I know was not our first time of coming out.
Ẹ pé nísìnyí gbà tí pé she has been talking and she continue saying it, saying, when we started believing Baba on, when Baba was consistent, consistent, ah, nǹkan tí bàbá yẹn sọ is always the same thing, the same thing, the same thing. So people started giving Baba attention. People started giving Baba attention. Èmi ò sọ pé bóyá pé ó ní fact lọ́wọ́.
Jerry, before woman yẹn, ó sì dúró, ó dúró lé lórí pé that baby kò ń ṣe ti, kì í ṣe ti the accused person. But recently now, táwọn èèyàn wá narrate ẹ̀ fún pé, ah, halfway gan dojú, ẹ fi sórí tán, ẹ fi sórí tán, fi ń rinra gan doyún, ó ń sún ìwọlé, ó ń sún ìwọlé, ó lè doyún. You get it? And bí oníkálukú ṣe ń rí matter ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi rí virgin tó lóyún rí. Nígbà tán bẹ̀rẹ̀ sí ní investigate ọ̀rọ̀ ẹ̀ lọ rí pé ok, ó ń prepare fún wedding. Wọ́n bá ti fi sẹ́, wọ́n bá ti fi tán tán tó tó tán fi wó tán fi sáàárín tán wọn méjì tó ń ṣe. This thing can swim in, ó swim in, ó dẹ̀ lóyún. So that is just it, that is just it. So anything ló lè ṣẹlẹ̀ débi-débi pé ẹ̀tẹ̀ kan lẹ̀gbọ̀n.
Me, you are not a virgin.
Lẹ́ẹ̀kan.
So má sọ pé
According to Mommy Mosunmola, According to.
So we should just try. Èmi kẹ́lẹ́ mi sà, tíyàn bá sọ̀rọ̀, that's why I always give people long rope. Ah, màá má fi sùúrù tẹ́ ẹ lọ́rùn o, ṣùgbọ́n tí bá máa mú ẹ ṣíkún lẹ́yìn ọrùn lọ́wọ́ ọrùn báyìí, kò sẹ́ni tó máa gbà ẹ́ lọ́wọ́ mi. I will not forgive you. Kò sí forgiveness, kò, don't bring it to my side. So ṣe rí gbogbo matter yìí, and mo dẹ̀ tún sọ nù, ṣe rí, I'm very sure ẹni tó bá ní ibi tí the only thing tí the family sí bàbá tó sì fi ń kó bàbá lómi ọbẹ̀ jẹ, òun ní pé, ah, kò náwó mi jẹ, kò náwó yìí jẹ, kò síbi tó ti gbórúkọ tó ẹ understand, kò síbi tó ti accuse ẹ pé òun ló gangan ló náwó jẹ.
Èmi náà báyìí ẹ mi mọ̀ pé èmi náà bí ipò ọ̀nàwó yẹn.
Ẹ gẹ́ tiẹ̀ tó bá sì ṣe, ah, ó gentle, Ó ṣe kinní kan, ó ṣe tọ̀hún ní.
Wọ́n bargain properly.
Meanwhile, nígbà míì àwa máa nínú each family, a máa ní àwọn wèrè kan síbẹ̀ tó ṣe wípé ọ̀gbá ni wọ́n ti gé tí wọ́n lọ. Meanwhile, a tún máa ní àwọn kan, someone like me now, when back home, tí n bá àwọn èèyàn mi, àwọn family mi tó ń bá lọ sọ́sọ́, ah, mo ti lọ dàrú fún wọn lọ́sípítù yẹn. Tíbi tẹ́mi dẹ̀ ti ń ṣiṣẹ́, tí any patient relative bá wá, tó bá wá bá mi jà ń bẹ̀, màá sọ fún wọn, "How will you feel kí ẹnìkan dé kó gbá etí mi on duty post? What will you do? Ṣẹ́nu yín á dùn?" Ah, wọ́n á ní, ah, wọ́n àná ṣe máa gbá etí ẹ o, kì í ṣe irú nurse bẹ́ẹ̀. Who told you? Ṣé mi face stress ni? Àwọn family mi, wọ́n ti máa ń mú ẹgba àwọn health of workers dání láti lọ pé kí nọ́ọ̀sì yẹn kó wọ́n ti lá àwọn nọ́ọ̀sì yẹn lẹ́lẹ́nu gbọ̀rọ̀. You get it? So ẹni yẹn bá tí nọ́ọ̀sì bá kàn ṣèṣì sọ̀rọ̀ kékeré sí wọn, wọ́n máa ta parara ní. So each family náà ló dẹ̀ ní. That's why jẹ́rí èmi ti tèmi, èmi lè sọ̀rọ̀ síyàn, màá sọ̀rọ̀ sí ẹ, màá mẹ́nu mi kúrò, because distractions ní gbogbo kínní. À ń kọjá lọ bí tá à ń kọjá lọ, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa ti oríṣiríṣi sí wa, kó máa distract wa, so that we will not be able to sit down and think kí ni nǹkan tá a fẹ́ gbé ṣe lórí DNA yìí. Opportunity ta ní òun ní pé coroner ó wà ní kíní ìjọ magistrate wa ó wà ń break. Let's utilize that time. Let's bring our brains together. Let's utilize the professionals among us. Like that is why last week Daddy York imi, oh yeah, everybody ẹ máa contribute. What do you think? Where do you think lapses can come up in this thing ta fẹ́ ṣe yìí? Jerry, kò sẹ́ni gan bẹ́ẹ̀ bí Samuyiwa, you are not into health, so ọ̀rọ̀ health là ń sọ yìí. Ẹ bá wa dúró sẹ́yìn kùlé, ẹ bá ti nídìí yín, we call you in. Bó ṣe wà nìyẹn, bó ṣe wà nìyẹn. So let's brainstorm, let's put our head together. Òun ni mo ṣe sọ pé if bóyá each state gan máa ní pàtẹ DNA test wọn tá ń gba sample tán lọ́rùn ní fúnra wọn, so ní ká lọ àmú gbogbo ẹ̀ wá sórí table. So ẹ jọ̀ọ́, ariwo yẹn, let's reduce it. Let's be focused, let's be focused, let's know what we want to do. Ẹ jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ẹ jẹ́ ká ibi ariwo tá a pàpàpàpàpà lélẹ̀ tí wọ́n á tún da barú kínní mọ́ wa lójú if care is not taken. So ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín ní. And bá dẹ̀ ṣe ń pariwo, do you think bí bàbá gan bá yọjú sí, tó fẹ́ yọjú sí láì fúnjọ́ kan tó rí pàbúrò òun lẹ̀ ń bú, ṣé inú wọn á dùn náà? Ẹ jẹ́ ká máa consider mental health bàbá. Èmi ò ní nǹkan tí Mr. Muyiwa ṣe dá o, èmi ò mọ Mr. Muyiwa rí. I'm not their family, but at the same time, ẹ jẹ́ kí a máa consider bàbá nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Ọmọ ti lọ, ìyàwó desert, àbúrò desert. Ṣé ìyá tó tẹ ojú ọmọ ẹ̀ mọ́lẹ̀, tó tú epo sójú ọmọ ẹ̀, sókú ọmọ ẹ̀, tó tu sójú lójú púpúpúpú, òun là máa sọ wípé kinní kan àbí family kan wà, àbí àbúrò tó ń pa tó rí lifeless body ẹ̀gbọ́n ẹ̀ nílẹ̀ ńlẹ̀, ta ló yẹ kó sín bọ́ síta? Ta ló yẹ kó mad? Ta ló yẹ kó ya wèrè síta bí kì í ṣe àdúrà tó dẹ̀ remain calm, tó dẹ̀ ń bẹ̀ kó sọ̀rọ̀? Àbí ẹni gan ẹ̀gbọ́n tó fetí kọ tó gbọ́ tí gbogbo wọn dẹ̀ sá wọlé? Ah, there must be mental issue pẹ̀lú wọn, àwọn ọmọ wọn yẹn o. I'm very sorry, they may have mental issue, because when you are supposed to respond to some things, tó bá respond sí o ní mental issue ní gbogbo wèrè. Gbogbo èèyàn kan ló ń jájà. Ó di kò dìgbà tí bàbá faṣọ ya kó tó pè ní wèrè. There are some mental ibi tó yẹ kí mental tiẹ̀ kó wà alert. Tó bá ti wà alert ńbẹ̀, oh, you are facing some things. And gbogbo wa náà, Akọ ẹlòmíì, ibi tó yẹ kó ti kẹ́kọ̀ọ́, kó lọ utilize ẹ̀ nínú family ẹ̀, ariwo là bọ́ sórí social media tá a máa pa. Àwọn ọmọ wa ń kọ́? Ṣé ní in the face of kíní tí wọ́n bá ń challenge wọn àbí wọ́n ń bully wọn, ṣé wọ́n àwọn náà máa ń sá wọlé níbi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn? Ara ibi tó yẹ, ara nǹkan tó yẹ ká máa mú kọ́lẹ́kọ̀ọ́ nìyẹn. Kẹ́rí, to me, the DNA, èmi ti sọ, even the toxicology ta ṣe tán bá gbọ́rọ̀ sí mi lẹ́nu ni èmi sọ, mo ló yẹ kẹ́ jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rán ní tiẹ̀. Ẹ jẹ́ kí three result at least, kánípa ní three results nílẹ̀, we will know where we stand. But toxicology ó ti lọ, we don't want to remember that again. Ṣùgbọ́n our son ó ti sọ fún wa pé bí wọn ò bá tẹ̀ ṣe toxicology gan, kíní kan ni wọ́n fi ń get kíní kan náà, kíní kan tó ṣe kíní kan náà. We will still get to where we are going to. Ó kàn máa pẹ́ ni. Ẹ wo ìyàwó tó pa ìyàwó àti pásítọ̀ tó fún ọmọ ìjọ ẹ̀ lóyún, ìyàwó ọmọ ìjọ ẹ̀ tó fún lóyún, and they collided together to kill the man. They pa the man. Wọ́n pa máa yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé òkú ẹ̀ sínú mọ́tò. They now set the car ablaze to show people that, ah, mọ́tò ìgbaná lójú ọ̀nà ni, ó dẹ̀ kú. Ṣùgbọ́n oyún tó tíyàwó ní sínú, oyún tíyàwó ní sínú nígbà tọkọ ẹ̀ kú, nígbà tó bóyá gbà bí family ọkọ wa ń wo ìṣesí ọmọ yẹn pé, ah, orí lórí Paul, ẹsẹ̀ lẹ́sẹ̀ Silas, eléyìí ò jọ wá o. Bóyá wọ́n wọ́ọ̀dì ìyàwó lọ, bóyá wọ́n dẹ̀ ti máa rí traces tí ìlérí Olúwa náà dẹ̀ ti ń rí, tó ti ń sọ, tó ti ń rí traces yẹn wípé ìwọ yìí òun sùn kiri, èmi kọ́ ló lóyún yìí, tó náà tó ti confide family member ẹ̀ kan. Kíní kan ló ṣàmà lead wọn tù pé kán lọ ṣe DNA fọmọ yẹn, kí family yẹn dẹ̀ tó wá rí kán tó wá confess after 11 years náà tó gba judgement. After it was after 11 years. Nàìjíríà náà ló ti ṣẹlẹ̀ o, bóyá north ni àbí nǹkan náà ti dá ẹjọ́ yẹn, ọ̀ Ọ̀ṣun náà ti dá case yẹn. So gbogbo nǹkan wọn yẹn, òun ló ń àṣọ àwa wípé ìlérí Olúwa sẹ̀ àgbà justice. Either Mr. Muyiwa likes it or not, it's better kán tètè sórí wọn straight, because DNA, òun DNA gan is in the ó wà ara kíní pé wọ́n ara nǹkan tó lè fi pa somebody ní DNA. So ó máa attendable tán bá dé high court. I don't think ìpele tó fẹ́ lọ run ó, wọ́n lè máa accept eléyìí wọlé, kán sọ pé they should call for new one. If Mohbad body is not available, go and use his father's body, go and use his father. So ìgbà yẹn kò wá ní sí pé tẹ́tẹ́tẹ́tẹ́, mo ti gbọ́mọdé oríta, mi ò gbọ́mọdé oríta, mi ò gbọ́mọdé hospital, mi ò gbọ́mọdé kinní kan, gbogbo kinní kan. That one will not be there. Òfin ló mú ẹ, go and do it. So ṣé bẹ́ẹ̀ mi ṣe ń ronú ó yàtọ̀ sí gbogbo wa bá ṣe ń ronú. Èmi ti ronú tèmi, ó ti lọ fà, ó ti lọ fà. How are we going to outsmart these people? That is what we should be thinking about. Kán tó gbé two step, ẹ jẹ́ káwọn ti gbé 10, and we should stay by that 10. They should not think pé kíní àwọn wọ̀nyí wọ́n strategize bó ṣe fẹ́ tó ṣe fẹ́ da DNA yìí rú. Wọ́n ti try gbogbo luck wọn, ipa ti pin fún wọn, wọ́n ti ṣe oríṣiríṣi. Ẹ mọ iye owó tán ti ná, wọ́n ti owó ilẹ̀ tán gbà, wọ́n ti fẹ́ ná tán, wọ́n ti fẹ́ ná owó ilẹ̀ tán tà tán, wọ́n ti fẹ́ ná tán. So please, bàbá ìyá yẹn dẹ̀ sọ initially, wọ́n ní the alleged person ó gbọ́ ọmọ yẹn. Ẹni tó bá ní record yẹn lánàá, she said it, she claimed, he claimed it, he declaimed the baby initially. Later náà gbígbà tá gbogbo èèyàn náà sọ pé orí lórí sọ́ọ̀dọ̀, ẹsẹ̀ lẹ́sẹ̀, kinní kan, ta ni bàbá baby? Ó gbé ó lọ látọ̀dọ̀ ní kinní kan, ó gbé lọ sọ́dọ̀ míyọ̀, ó gbé lọ sọ́dọ̀ kinní kan, ta ni bàbá baby? Ìgbà ẹlẹ́ni yẹn náà wò pé, ah, ṣé kìí ṣe pé mi gan ti ṣe kinní? So and fear of wípé wọ́n ti sọ pé àlè ni àlè, so fear of that náà ló máa jẹ́ okay. Tá bá tiẹ̀ lọ ṣe kinní tí ò bá tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ kọ́, what will people say? But mo mọ̀ ẹ́ pé ológun lolúwa, ó dẹ̀ máa gba ìdájọ́ òdodo, ó máa gbà á fún ìrìn fún Mohbad lágbára Ọlọ́run. Ẹ sọ díẹ̀ nínú ìrìn ẹ̀ka mẹ́nu dákẹ́, èmi náà ti mẹ́nu mi dákẹ́ díẹ̀.
Can I quickly buttress nǹkan tí Olórí Alọ́ba sọ? If we all could remember pé ìyá Mohbad sọ nínú one of her interview pé when Mohbad was alive, ó ti question paternity ọmọ yẹn, pé bàbá ló ní kó má ṣe é.
So now, to me, tí bàbá yẹn wá fẹ́ ṣe, èmi ò rò pé there should be any problem. Ìyá Mohbad said it. So nǹkan tí mo fẹ́ add mọ́ nìyẹn. Thank you.
Good morning, good afternoon to everybody.
Okay, Ìtọ́ni Avengers.
Thank you very much. God bless you. I just want to chip in something quickly. Please, saying that they should use Baba sample for the DNA should not be advocated. I'm begging you.
No. I'm not saying that. I'm not saying that, Mr. Vengeance.
Good.
You should know me. Èmi ń sọ wípé after tá a bá ti ṣe tiwa, this family court, there will still be reason to do this DNA ní high court ní criminal court. They will still have to do it. Wọ́n lè má accept nǹkan tí wọ́n ṣe nísìnyí. You get me right?
Yeah.
Why would I say they should baba kí ni egungun bó ṣe yín ni bó ṣe kọ́nà ni, whatever tá a bá ti rí la máa lò.
And as much as there is possibility of doing that DNA again in criminal court, Mohbad's body should be above the soil surface till then. I'm going to say it again.
Perfect. Perfect.
My opinion, it's not compulsory they should follow it too. But what you can see now and what we can see now is power play concerning the DNA. In fact, it is the part of the DNA that we have been fighting since Mohbad was by. The greatest battle of this quest is the battle of DNA. It is because of the battle of DNA that made police to go into that house when Mohbad was killed on a courtesy visit rather than investigating purpose. It is still the same DNA issue that made that house to be left opened instead of being condoned off as a crime scene. It is because of this same Liam, the bond between the king and Wunmi, that made the governor to say kì í ṣe Mohbad nìkan ló kọ́kọ́ máa kú. That is to say, àkùtùkù ẹ̀ lọ́nà ọ̀run. It is because of this DNA issue that made the police to say our hands are tied. Liam ló di ọwọ́ àwọn police sẹ́yìn. I'm telling you the truth. It is because of this DNA that suddenly turned Pierce, a pauper, a disabled, living on benefit, to a fake philanthropist, serving as a middleman for the palace in buying the souls of useless beings in justice for Mohbad. It is because of this same DNA Liam. It is because of Liam, the DNA, that made the king to jump out of his hole in a failed and futile attempt láti arrest and detain Emperor Joseph Aloba. It is still the same the DNA and Liam. It is because of DNA and Liam that made Eniyosogo Odumosu to be working for the palace and dwindling our resources tí wọ́n dá sí GoFundMe. It is still because of the Liam. Liam is everywhere. The problem we are fighting, it is actually the DNA of Liam gangan láti ṣe bẹ̀rẹ̀. So this battle, it has always been about Liam, about DNA, about Liam, about DNA. It is because of the DNA that made Wunmi to be working free today. As at now, nítorí Liam ni, nítorí DNA ni. So everything is about Liam DNA, and that is why everywhere is on fire now, because we have come back to the issue of DNA. So please let us continue to hammer on the DNA and Liam. Let us continue to talk about DNA and Liam. Let heaven fall if the heaven want to fall. As far as we are concerned, as far as I'm concerned, there will be no rest for the king, there will be no rest for the DNA, there will be no rest for Wunmi Cynthia Adebanjo, there will be no rest for anyone tó bá fẹ́ compromise the DNA results.
God bless you all. Thank you very much.
Hello, good morning. Good morning. Oh. Mine is going to be different. Good morning, the panelists and the commenters. I'm addressing this thing to Mrs. Iyabo, that woman, Oyerinde. Ẹ jọ̀ọ́ mà, ṣe mọ̀ pé a ti sort conflict tó wà láàrin mi àti yín. Ṣe rí statement tẹ́ ń pè yín, it's not for me. Hmm? Ẹ má pa irọ́, mo hate kéèyàn máa pa irọ́. Ẹ ní nǹkan tẹ́ fi kọ Yeti 70, be careful. Ẹ ní torí pé èèyàn kan wá sórí platform mi, ó wá ń sọ ọ̀rọ̀ bíi pé wọ́n lọ báyìí driver. Ẹ jọ̀ọ́ mà, tẹ́ bá máa parọ́ yẹn, not for me. Even in other people's platform, on this platform, if anybody come up and want to open their mouth lórí ọ̀rọ̀ rúnrún, me, if I'm a moderator, I will drop them. Talk less of I'm the owner of my platform. Irọ́ yẹn tẹ̀pa yẹn, má parọ́ ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́. And I called you. Ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀. No, please, please, let me talk. No.
Please.
Ẹ jẹ́ n drop then. Ẹ jẹ́ n drop tẹ́ bá fẹ́
Ẹ má drop, ilé ìṣòro drop.
Ẹ jẹ́ n drop, please.
Correct ara wọn lánàá. Ah, ẹ máa ní sùúrù, Mummy Yétì. Everybody, ẹ máa ní sùúrù. Sùúrù la lè fi ṣe everything, kó ṣe gbogbo kọ́kọ́ ní ìjà, ìjà, ìjà. Ẹ máa ní sùúrù mà. Wọ́n ní nígbà tí àwọn wá sórí platform Sister Tóyìn, pé èèyàn kan wá sórí platform Sister Tóyìn, ó ní òun sùn lẹ́lẹ̀ pẹ̀lú ọmọ mẹ́rin. Àwọn wá ní òkè pàwọn máa fún ní ₦20,000, kẹ́ni ẹ send account number. Bí woman yẹn ṣe sọ lánàá nìyẹn o, pàwọn ní kẹ́ni ẹ send account number, pàwọn jẹ́ send 20,000.
Ẹ jọ̀ọ́, what is the bone of contention of this issue pẹ̀lú
Tí wọ́n ní sùúrù.
What is the contention? What is the bone of contention, please? I think she has explained herself yesterday and she has cleared herself. So I don't know why we should continue to drag or overbeat the issue of that woman.
Vengeance, that is what I'm trying to explain to her, that she should come down. The woman has explained herself yesterday.
It's not No, the issue is that it's not compulsory that you must agree with the woman.
Wọ́n ti clear ara wọn.
It's not compulsory that everybody must tolerate her. Do you understand? You can become a passive watcher, you can become an active watcher. It does not really matter. You can't force. You understand? Calm down.
Hello, Mummy Yẹmi, mi ò rude sí yín rí. Ẹ jọ̀ọ́, ẹ dánú bí mi láàárọ̀ yìí. You are not there. I'm the one doing show. And can I play? Tí bá délé, I will play it. Could you stop this nonsense? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Why are you making me as a troublesome? Let me talk.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mummy Yétì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
No. Ó sì jì sí náà. Ó play kìíní yẹn lóru yìí now.
I beg you.
And I pick it up.
I beg
Why are you trying to stop me not to talk?
I beg you, I beg you.
I know those shit tó ń pèrè lọ́fíìsì àyẹn tó ní yàrá òun ní troublesome.
Mo ti
Can you play what she said?
I beg, I beg.
Can you play what she said?
Mo understand bọ́dọ̀ mi ló fi
No. Ọ̀dọ̀ ẹ̀kọ́ Tóyìn. Ọ̀dọ̀ ẹ̀kọ́. I know what I'm talking about.
Ẹ mọ̀ pé mi mọ̀.
Could you let me finish? Could you let me finish? Could you let me finish?
Ẹ hold on.
Could you let me finish? No. Ẹ jẹ́ n sọ̀rọ̀ tèmi. You can't stop me not to talk.
Ẹ má sọ̀rọ̀, ẹ
Ẹ jọ̀ọ́, ẹ kí ló sọ̀rọ̀. Ẹ kí ló
What is nonsense now? Irú kí ni gbogbo bullshit yìí ná?
Kọ̀ mọ́mọ́ jẹ́ kó lọ.
Mo jẹ́ ọmọdé ni.
Bọ̀ ẹ má
Àbí torí pé mo dákẹ́ fún un? No. Mi like nǹkan tí Mummy Yẹmi try láti bring out.
Am I putting her down?
I'm only telling you.
You don't know. You don't know. Èmi lórí. You don't know. No, you said.
I'm not.
No. What you said. No.
What I said,
No, you didn't tell me. No.
Woman
You no. Nǹkan tẹ sọ sí it's another thing.
Madam Madam Yemi. Madam Yemi.
Let me talk. Kí ló máa ń ṣe wá náà?
Ẹ jẹ́ àgbọ̀n.
Adé máa gbọ́rọ̀ lẹ́nu àwọn.
Let's hear what
Ẹ jẹ́ kí ọmọ yìí sọ nǹkan tó wá fẹ́ sọ náà ká gbọ́.
Ah, ẹ jẹ́ sọ nǹkan tí máa sọ náà. Mo tún gbọ́ kinní yẹn lọ́dọ̀ Spicy Gist. Mo gbọ́ lọ́dọ̀ Àmọ̀rí. Mo ní no, I need to go come and correct this woman. Wípé there's someone come to my platform and trying to say that, oh, can I speak? That someone come to my platform trying to say that maybe they bought the driver to come and spit everything that he came and spit out at coroner inquest. Mo dẹ̀ ń wò ó bí o dẹ̀ sọ̀rọ̀. Ah, ah. Òun ni mo pè. Did I address anybody here? Ìyábọ̀ Oyèrìndé ni mo pè. Mi ò pè nobody. I don't care whatever she's trying to say. So far, the father of Mohbad is going to do the paternity. Mo dẹ̀ sọ, mo dẹ̀ ó dẹ̀ kọ Yeti, be careful. And since then, anywhere tí n bá ti rí báyìí, mo máa attack ẹ ni. Why when Toyin Peperepe's platform? Why? There's a lot of platform now tí mo ti ń attack wọn. Kọ́ tó wá wá sórí, wọ́n dẹ̀ make a statement kan, nǹkan tèmi sọ ló mú àwọn táwọn ò fi reply mọ́. Kí ni mo sọ? Mo ní Ìyábọ̀ Oyèrìndé, why did you write Yeti 70, be careful? That is a threatening word. And she did not reply me back. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ìṣọmọdé, mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. She did not reply me back. Why Tóyìn Peperempe platform ló fi wá? Èyí ni mo ti ń pè wọ́n ni kọ́ tó wá sọ́dọ̀ Tóyìn Peperempe. The same person tí mọ́mí kò sì béèrè lọ́wọ́ ẹ̀ pé that's me, pé bye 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 bye, and èèyàn kan sọ̀rọ̀, ó accept níbì kan náà wípé wọ́n gba ọmọ. Wọ́n dẹ̀ ń bí question á nínú òun ò mọ̀ bóyá kinní o, bóyá èèyàn tó bully Mohbad. Come on, ó yẹ lọ gbọ́rọ̀ yẹn ni. Ìwọ tó jábọ́ tó ní wọ́n gbọ́ ọmọ at early stage, ó tún yá wọ́n bí ẹ́ question. Come on. Ah, èmi ò carry the way. Ẹjọ́, nítorí Ọlọ́run, nǹkan tó sọ ni mo fẹ́ address. So please don't tell me to stop. You are not there. Platform mi ni àwọn tó wà ń bẹ̀ wọ́n confirm. Why tó ń purọ́ pé èèyàn kan wà sí platform mi? Even on Amoris platform, someone said sign sheet. Mo drop any as a moderator ni straight away. Talk less of someone will come to my platform and come and say that kind of thing. Ẹ tẹ́ bá máa kúkúrọ́, ẹ jọ, ẹ mọ bí tẹ́ bá kúkúrọ́ sí, not me. You have your reason for writing Yeti 70, be careful. That's why I'm very careful. Ẹ̀yin kọ́, àwọn èèyàn kọ́ ló máa sọ fẹ́mi kémi careful. Wọn ò lè mú èmi lọ́rùn ọwọ́ because I think before I spit out. Thank you.
Mummy Yeti, quick one, ẹ jọ̀ọ́ máa why ẹ sọ pé why Toyin Peperepe platform? Ẹ jọ̀ọ́ bá mi clear ẹ̀bẹ̀ yẹn.
Don't worry, Tóyìn, don't worry. Èmi mọ nǹkan tí mo sọ. Ah, mo rí ní platform kiri náà. Mo mọ nǹkan tí mo sọ náà. Mo rí wọn why, okay, ẹni tó bold láti wá sọ̀rọ̀ ń ta.
Àwọn kan lè fi pé bóyá mo.
No. Ó mọ, ó mọ, ó mọ, ó mọ, ó mọ wọn rí pé why now? That day, it's like six times ni mo ti attack a woman yìí náà tí bá ti rí wọn. Why that day? Why tó wà bá mi kọ́ wá challenge pé àwọn ò ń ṣe snitch? Why that day? Yeti 70 dá wà ní ó dẹ̀ máa dá lọ, and I will always be careful. I don't jump. I don't jump. For someone writing Yeti 70, be careful. Ẹ dẹ̀ challenge, mo dẹ̀ pè yín, mo challenge yín pé kí lẹ mean? Ah, you should have replied me back. She didn't reply me back. Torí mo jẹ́ kó lọ mí pé èèyàn kan wá purọ́ mọ́ mi kí n má dákẹ́. No, I will not take it. Nítorí ẹ̀ máa ń sọ nǹkan tí bá sọ ní ẹ̀yìn máa sọ wájú ọlọ́rọ̀ ni. At what age? The same woman tó lọ bring the account wọn sí private. What's the reason? If you bold enough Some people called me when Karimo was putting my grandson picture. I should go and put my account. I said no. Ẹbí wọn, kí ló dé? Àwọn people ti mọ̀ yìí. Why did you put your account on private? Ẹ jọ nítorí Ọlọ́run. Àwọn kankan wà náà. I'm sorry to say this. It could be true. Fine. So wàhálà tí wọ́n nìyẹn. Èmi hate àkàbàǹgebè. I can't stand it. Mi ní sọ pé torí mo fẹ́ gbọ́rọ̀ kí n má lè sọ kókó ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ kà mú jáde nù ẹ̀. À ń ṣọmọdé náà. Ẹ̀dẹ̀ mo dẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń gbọ́rọ̀ ọmọ mi lẹ́nu.
Mummy Yeti, ẹ jẹ́ kí n sáré. We all say it as it is, and I always love to speak the fact as well. But I'm not saying this to have issues, but I want to state the fact. The fact was that day, tí woman yẹn fi wá sọ́dọ̀ mi, if tó bá yẹ pé ẹ mention woman yẹn, ṣe mọ̀ pé woman yẹn, mi ò mo mọ̀ wọ́n wípé wọ́n ti wá sọ̀rọ̀ rí, but wọ́n dẹ̀ ti wọnú shell wọn ìgbà tá a bá idea wọn, and now she's coming back, and me, I'm not gonna sit on any platform or allow her come on my platform to come and speak. I don't have time for her. I'm not here because of her. Though our people will still give her chance, small, small chance to speak. Kò ṣe everybody náà ló máa dàbí mi, mi lè dàbí everybody. Vengeance lè gbé wọn wá sókè sí kó wá sọ̀rọ̀, kó sọ tinú wọn. Ìyẹn mi ni pé vengeance gba nǹkan tó sọ gbọ́. Vengeance kò fẹ́ gbé wọn lẹ́nu jó kó sọ̀rọ̀ wọn. Gbogbo nǹkan tó ń sọ, ṣóun ló máa fún wa justice? Rárá. Proof lèmi fẹ́ kọ́ mu wá. But if that you didn't mention her name that day on my platform, she won't even come on my platform because I've never brought her up before on my platform. But for me to just settle the situation, mo rí pé okay, ó ti fẹ́ máa di back and forth. Madam, kí lẹ sọ pé ó ṣẹlẹ̀? That was the reason why she came on my platform. And I think she gave somebody 20,000. And you were like, oh, ah, ẹni tó fún yàn 20,000 yìí, hey, I don't know, I don't want to know her. Whatever she's saying, I don't care. That was what prompted her coming up. If you had not mentioned her name, she won't be on my life. So I want to really clear.
That is why I said, why does she come to your life? I've been mentioning her name on different platforms. Kò ń ṣe ní kò ń ṣe ọjọ́ yẹn ni mo pe orúkọ woman yẹn. Wọ́n dẹ̀ mọ̀. Mo ti tí bá ti rórúkọ wọn báyìí, máa pe orúkọ wọn jáde ni. I know what I'm saying. Don't worry.
Ẹ káàárọ̀ gbogbo ilé o. Ẹ káàárọ̀ o. Lórí ọ̀rọ̀ Ìyábọ̀. Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Oyèrìndé, Ọlọ́run gba ọpẹ́ wa o.
Àmín, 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 àti ẹ̀yin ojú Elédùmarè. DNA, DNA, DNA is sacrosanct, is jubilation, is obviously, is funny. Please.
Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Oyèrìndé, Olúwa gba ọpẹ́ wa o.
Àmín, àmín. DNA, DNA, DNA wà o, DNA wà o.
It's Jami, it's Jami. Wàhálà ẹ̀, mi ì tí ì sí lórí platform pẹ̀lú woman yẹn, mi ì tí ì gbọ́ gbogbo nǹkan tó ń sọ látijọ́ yìí gbọ́. Mo ṣe ń gbọ́ lẹ́nu ẹ̀yìn tèmi ni. But the only thing I came up here to say is, please, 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 let's be guided. Ṣẹ́rí ọ̀rọ̀ Arífà ti kọ́ èmi lọ́gbọ́n o. Òun lèmi ṣe máa ń ní trust issue nílé ayé tèmi wá yìí. I have trust issue. Arífà bó ṣe sọ̀rọ̀ tó nípa ọba. Bárífà ṣe sọ pé tó tún máa pè gèdè. Àì kì í ṣe kinní kan kinní kan kinní kan. Ẹni bá ní ní ọ̀la àdó ló máa mú dídídídídídí. Nǹkan dẹ̀ máa yọ lára mi báyìí pé ah, bàbá yìí ló mú nǹkan tó ń sọ báyìí, ló tún pè gèdè, ló tún pọ̀fọ̀, ló ń ṣe gbogbo ẹ̀. At the end of the day, nígbà tó máa mú Arífà o, Arífà ò lẹ́ evidence o. Ọmọ burúkú tó
Sórí bí orí ẹja, bí orí ẹja, ẹja fóònù kò lẹ́ evidence o. Wọ́n ní kó mú evidence wá, ó ní ẹja àjọ bàbá mi bẹ ọba ni. Mo tún pe ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ láti sin, mo ní ẹjọ́ torí Ọlọ́run ní private ni. Mo ní sáré fún òun evidence lóòótọ́ ni, àbí ṣé kò ṣe pọ́n pa ẹnu gbogbo ìmọ̀ wọn pé kó tó àṣírí wọn àbí ẹni kò ṣe ní má ní ẹ nígbà tó ní kílódé tó ní ká máa bẹ̀bẹ̀, evidence ni kó gbé jáde náà, kó fi slap ọba. At the end of the day, kò ní o. Eléyìí tó ń sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ní ẹ má gbọ́ o. Ẹ ṣáà máa fi half etí, ẹ má lo full etí ẹ̀gbẹ́ kan, half etí ni kẹ́ máa fi gbọ́, not until tó bá gbé full chest ẹ̀ jáde, tó gbé evidence jáde o. Mo sọ pé ó yẹ ká máa kẹ́kọ̀ọ́ gan ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú justice yìí. To trust people, bí mo ṣe wà, once you betrayed, I can never trust you. Not to talk. Ṣé abẹ́ ti gbàgbé ìgbà tí wọ́n ní kọ́ńfì tún ṣe ń play voice note Arífá níjẹta? Ẹ ti gbàgbé ni. Ọba kíní kan kìnì kan, ọba ṣe gbàgbàgbà, ọba ṣe gbàgbàgbà, kíní kan tó tún kọfọ̀ tó ń pè gidi. Àrífà la rí o, ààrẹ evidence o. Tó ẹjọ́ tó lè ọ̀nà nǹkan tèmi ní wàá sọ fún yín nìyẹn o. Èmi ò mọ Ìyábọ̀ Òyèrìndé o. Ìyábọ̀ Òyèrìndé, Ọlọ́run mọ, ó mọ, ó mọ̀ yín o. Ọlọ́run mọ nọ́mbà lé yín o. Ẹ bá ń sòótọ́, Ọlọ́run mọ nọ́mbà lé yín o. Ire o.
Opinion tiwọn nìyẹn. QH Radio, ẹ ṣé o.
Bàbá ibo lẹ tún gbé wa lọ sà? Opinion tiwọn nìyẹn.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, hundred
Ẹ káàárọ̀, mo kí gbogbo panelist àti commenters. Ọlọ́run aláàánú ó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo abiyamọ tó dúró lórí òtítọ́ àti ní òdodo, àní fi ọmọ ṣe lórúkọ Jésù Kristi. Agbára Ọlọ́run, àwa tá a rí ìbẹ̀rẹ̀ la máa rí òpin justice yìí ní agbára Ọlọ́run. Wọ́n ní dídùn dídùn ní ọsàn máa ń so, dídùn ló máa so fún wa ní ìgbẹ̀yìn. Àwa la máa rẹ́rìn ní ìgbẹ̀yìn lórúkọ Jésù Kristi.
Àmín Jésù.
Ọ̀rọ̀ kékeré tí mo kàn fẹ́ gbà wá níyànjú ni pé ẹ jọ̀wọ́, wọ́n ní àìfẹ̀lẹ̀ kí bòsí láìfẹ̀lẹ̀ jó. Wọ́n ní a kì í ti ojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà. Gẹ́gẹ́ lórí ọ̀rọ̀ Múyìwá ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ ṣe rí tó máa pè ní family, family is family. Lóòótọ́, public ló dá owó, ṣùgbọ́n wọn kì í ti ojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà. Bàbá yìí náà, mo rò pé gbogbo question tí Vengeance ń béèrè lọ́wọ́ Múyìwá, ká tiẹ̀ ní bàbá yìí ò lóye gbogbo tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo rò pé pẹ̀lú gbogbo questions tí Vengeance béèrè lọ́wọ́ Múyìwá ní ìjẹta àbáná ni, mo rò pé tí bàbá yìí náà bá délé, tó bá kó nìkan, á gbé yẹ̀wò. Ẹ jẹ́ ká fi ti Kàrímà àti Wùmí ká fi ṣe àpẹẹrẹ. Kì í ṣe pé Kàrímà ò mọ gbogbo ikú tó pa, kò mọ̀ nípa ikú tó pa Mohbad, gbogbo ẹ̀ bó bí ò ti ká tiẹ̀ ní ká tiẹ̀ sọ pé bóyá kò ṣojú ẹ̀, àbúrò ẹ̀ ti sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ fún un. Bọ́ ó ń fi ọgbọ́n ṣe, kò lè là mọ́lẹ̀ pé à Wùmí ló pa o, ṣùgbọ́n ó ń fi ọgbọ́n ṣe ni. Bẹ́ẹ̀ náà ni kẹ́ jẹ́ ká wo ọ̀rọ̀ Múyìwá àti bàbá Mohbad. Tí bàbá Mohbad bá tiẹ̀ máa tó bá tiẹ̀ máa yẹ Múyìwá sẹ́gbẹ̀ẹ́, kì í ṣe public ló tún máa sọ pé òkè Múyìwá o, mi ì fẹ́ mọ́ lórí ìrìn àjò yìí, mi ì fẹ́ mọ́. Kò lè sọ, bàbá Mohbad ò lè sọ bẹ́ẹ̀ yẹn fún un. Ṣùgbọ́n àwa àwọn tó jẹ́ pé critical thinkers wa ni mo fẹ́ bẹ̀, àwọn nìkan bóyá wọ́n máa pe bàbá, gbogbo tó máa fẹ́ sọ fún bàbá, wọ́n á bá a sọ lẹ́yìn. Ṣàǹṣìtù náà, wọ́n á jẹ́ kí Ṣàǹṣìtù mọ nǹkan tó ń lọ lórí ìrìn àjò yìí pé Múyìwá ti dà wá, ó ti bà nǹkan jẹ́ jìnnà, kó má jẹ́ kó lọ́wọ́ nínú ìrìn àjò DNA yìí rárá rárá tọ̀. Múyìwá ò ṣe tó dáa, ó ti ṣe a lot of damages nínú ìrìn àjò yìí, but Bàbá ò wá lè sọ, kò lè sọ, kó sọ pé àmú ìwà ó yá, máa lọ, mi fẹ́ mọ́. Mm-mm. Ọgbọ́n ni bàbá yìí náà fi máa ṣe tó, ọgbọ́n náà ní kẹjá káwa náà fi máa ṣe. Ẹ bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá, ó ní tá a bá sọ díẹ̀, ká mẹ́nu dúró ń bẹ̀ lórí ọ̀rọ̀ Múyìwá. Ẹ má jẹ́ kó jẹ́ distraction fún wa. Focus ló yẹ ká ní báyìí, ọ̀nà àbáyọ bá a ṣe máa ṣe tó fi máa dáa, tójú òfin ní tí gbogbo wa, torí wọ́n ní ojú ti ara ilé mi, ojú òtì mi, gbogbo wa lójú jọ tì, pàápàá àwa tá a sọ pé àwà lẹ́yìn bàbá yìí. Tí a bá lọ rí nǹkan tó dáa lẹ́yìn ọ̀rọ̀ díẹ̀ yìí, ojú máa ti gbogbo wa, àwọn ọ̀tá máa yẹ̀yẹ́ ara wọn láì ṣàwá. Mo dẹ̀ mọ̀ pé ojú ò ní tì wá, àti pàápàá àwa tá à ń fàdúrà jagun, àtàwọn tẹ́ àwọn yín tẹ́ ń jáde, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ní ìgboyà, ojú ò ní ti gbogbo wa o. A dẹ̀ ní fi ọmọ ṣe ní orúkọ Jésù Kristi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọ́n ní ọmọ ọ̀dọ́ náà ṣe kí ni, ó fi ọgbọ́n ṣe é. Tá a bá ní pé Múyìwá máa lọ, máa lọ, máa lọ, ẹ tó ti mọ gbogbo àṣírí ní orí ìrìn àjò yìí, ó lè o náà tún lè ẹ̀mí èṣù lè tún gbé wọ̀, kó tún lọ máa ṣe nǹkan míì lẹ́yìn. Ṣùgbọ́n bàbá máa mọ ọgbọ́n tó fi máa rin ìrìn àjò yìí. Ọlọ́run dẹ̀ máa kọ́ bàbá yìí. Múyìwá ò lè lọ́wọ́ nínú DNA yìí. Ẹ jẹ́ ká túnú since tí Sanshitu tó ti dúró lórí ìrìn àjò yìí. Ẹ jẹ́ ká wo ìgbà tí olórí burúkú tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ wà ń bẹ̀, ìgbà yẹn ni Múyìwá rọ́wọ́ mú bọ̀. Ìgbà tí Sanshitu ti dúró ń bẹ̀ yìí, mi rò pé rọ́wọ́ mú mọ́. So ìyẹn ní kẹ́ ẹ jẹ́ ká ṣe. Ẹ má jẹ́ ká bára wa jà mọ́ ìfẹ́, ká máa fi ká máa fi ṣe gbogbo ẹ̀, ká dẹ̀ pè fún àdúrà lórí ìrìn àjò yìí. Bá a ṣe ń jà, tá à ń ṣe gbogbo ẹ̀ yìí, àwọn ìdàkejì wa, wọ́n ń ṣe yẹ̀ wọ́n ní ẹ̀rí, wọ́n ti tún bára wọn jà. Yà pé justice yìí ti pín sí bí ọ̀nà mẹ́rin sí mẹ́ta gan pàápàá. Ṣùgbọ́n àwa tá a wá mọ̀ pé yes, a dúró lórí òtítọ́ yìí, ẹ má jẹ́ ká tún máa bá ara wa jà. Tẹ́nìkan bá sọ ọ̀rọ̀ kan, ẹ jẹ́ ká wò pé opinion tiẹ̀ ni, kì í ṣe pé tó yín bá sọ ọgbọ́n tí mò ń sọ yìí. Èyí tó bá ṣe é mú lẹ máa mú bẹ̀, èyí tí ò bá ṣe é mú, ẹ fi sílẹ̀. Ìyẹn ò mí pé kẹ́ wá máa bá mi jà pé à ẹ kí ló dé tó sọ báyìí, kí ló tó ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Àní fọmọ ṣé o, lágbára Ọlọ́run. Orí wo dẹ̀ ní gbàbọ̀dè. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi wá níbi lórí ìrìn àjò yìí, ó máa bá mi lórúkọ Jésù Kristi. Ẹ ṣé, mo dúpẹ́ o.